Bí ọlá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ o, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́. Àbíọlá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo. Àbíkẹ́. Àbíkẹ́, ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́. Àbíọlá ti kẹ́ ọ ni. Kó o tó hùwà, bíra rẹ lérè pé ṣápé mi àbí bójì kàràǹgídá, ṣó o lè dúró bóyíwọ́ láyé yẹrí? Ìbéèrè yìí á ṣì yọ lójú láti súnrakì, torí láyé súnrakì ó ẹ̀tẹ́ rèé o ní gbangba. Ó Àbíkẹ́ o. Àbíkẹ́. Àbíkẹ́. Súnra kí n nà. Jẹ́ korúkọ orò ọ́. Àbíọlá ti kẹ́ ọ ni. Ìgbẹ̀yìn ló máa ń yé olókùú àdá. Àbámọ̀ ní ń gbẹ̀yìn ọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni rógun àbámọ̀ ṣe. Bájá bá tilẹ̀ ń sinwin, ó yẹ kó mọ ojú olówó ẹ̀.
You're welcome. So ibi tí one of my places that I manage that fi ń ṣe wọléwọ̀de náà rèé.
Wow, very lovely.
Yeah, má worry, promotion ni from here nsìn, o lè tún mọ another one. But for level tá a wà yìí, kò ṣe kò mọ bí. Yeah, inú mi tiẹ̀ dùn pé mo pè ẹ́, ipò dẹ̀ down. Ó mọ̀. Àwọn ọmọ aláwọ̀ mi ta máa ní hello fréké fréké, ó ṣe dáadáa, tó máa wò pé ta ló ń dún.
Ah, no.
Àwa dẹ̀ fi wọ́n lẹ̀, à ń bẹ́ wọ́n.
Èyí pọ̀ gan-an, ẹ pọ̀ nínú ayé.
Ẹ ń pé mo tiẹ̀ pè é yẹn tó jẹ́ mi, ẹ jẹ́ kí mi náà wá ṣọmọlúàbí fún ẹ. Ẹ ọ̀ya, put your account number here.
Ní kíákíá.
Ah, account number ẹ síbẹ̀.
Mo ní òpá máa tiẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ ni.
Àná ọ̀rọ̀ kí la fẹ́ sọ? Páínpáín lọ̀rọ̀ tó máa gbọ́ next. Páínpáín. Oh, action làwa fi ń sọ̀rọ̀.
Okay o.
I just sent you ₦1 million.
Ẹni pé?
Ìwọ check ẹ̀, ṣó ti gbọ́ páínpáín?
₦1 million.
Páínpáín ẹ̀hẹ́n.
Ẹ̀jọ̀, ṣé ẹ̀ ń wá nìyí ni?
Ah ah, kí ló rí bẹ́ẹ̀?
₦1 million. Eléyìí choke mi o.
E choke.
E choke mi o.
E choke you.
E choke mi o. Kí ló ṣẹlẹ̀?
You are doing well, you are doing well. Báwa ṣe máa ń ṣe nìyẹn. Kò sí, mi ò ní wàhálà, èmi ò ní stress, mi ò ní problem bí mi ṣe máa ń ṣe, torí mo rí pé ẹ pọ̀. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ ní sí ní country mi, mọ situation of things. Mo ṣáà rí pé ẹ pọ̀ ń ta gan-an. So kí ni irú àwa yìí wà fún? Ká máa tọ́jú yín ni. Àbí ta ló máa ríru ẹ̀ ń ta báyìí? A beautiful lady, you need proper care and attention. So mo ní no, jẹ́ ká tún jẹ́ ń pè ẹ́ kí wọ́n náà jẹ́ ń bẹ́ẹ̀. So that's just for n pé thanks for coming. Fẹ́ni òun ni mo ṣe fún ẹ yẹn.
Ah, ẹ ṣe
Ẹ kò tọpẹ́. Ẹ Àbíkẹ́, nǹkan kan wá wà ń bẹ́ẹ̀ o. Sórí bí mi ṣe wáyé, I'm a gentleman. Mi ní ṣòro, mi dẹ̀ nífẹ̀ẹ́ kó fún mi ní ṣòro. Ẹ torí ẹ pọ̀ lọ́wọ́ mi, mi ò kí ń parọ́, ẹ pọ̀ gan. So èmi ò fẹ́, mi wá marriage o, mi wá rí serious relationship o. Kò wá ká fọwọ́ para wa ní nipple, ká fọwọ́ gbéra wa lẹ́ẹ̀kẹjọ, ká fọwọ́ ṣe jọlọlọ ìjọlọlọ ìjọlọlọ. Nǹkan táwa wà fún nìyẹn.
So one and turn by turn ni ìwọ ló kàn báyìí, ó lè kan ẹlòmíì lọ́la. So èmi ò fẹ́ nǹkan tó máa jẹ́ pé wà wá ní pé, ah, ojoojúmọ́ ló fẹ́ máa wá síbí o, ló fẹ́ wá rí freaky freaky daddy o, torí freaky freaky orí daddy yẹn wọ́pọ̀, àwọn freakies pọ̀. So yeah, so èmi ò fẹ́ nǹkan tó máa fàjà láàrin wa, kò dẹ̀ ṣe tó máa pè mí, "Where are you?" No, mi ì fẹ́ relationship. Just normally àwọn ọkùnrin ló máa ń ṣe bẹ́ẹ̀, but lọ́dọ̀ tèmi, àwọn obìnrin ló máa chop èmi, tó dẹ̀ máa ṣe kí wọ́n wá nu ẹnu wọn báyìí, wọ́n dẹ̀ máa lọ. So mo pè é wá, chop, clean your mouth and go. Máa tẹ́ bá síbẹ̀. Ṣó wà òkè fún ẹ bẹ́ẹ̀?
Ah, èmi náà lágbọ́yé.
Ok.
Gbọ́yé, mo gbọ́yé, àmọ́ ṣé ẹ plan àti marry?
Ah, Àbíkẹ́, 1 million yẹn ti fẹ́ choke ẹ o, torí wọ́n máa ro ti 1 million mi máa rí o. Kò sí marriage ń bẹ o, kò sí relationship ń bẹ. Mo rí ẹ, mo like ẹ, mo fẹ́ tíníní tanana once. Tí bá wá tún fẹ́ lọ́jọ́ mi, èmi máa tún pè ẹ́ pé, "Àbíkẹ́ o, ibo ló wà?" Àtúpàdé location ẹ̀mí, àtúnṣe kí ni tíníní tanana bọ̀ ń pé forever forever yẹn kò sí ẹ̀ ń bẹ̀.
Ẹ má wàá bínú, freaky freaky daddy, ṣé máa book mi bíi service apartment ni?
Ẹ nǹkan ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Bí o bá ṣe ṣe sí ló máa jẹ́ kí n mọ̀ pé, ah, ìyá ọjọ́ mi mo tún miss ọmọ yìí. Ká ṣeré tá a bá máa ṣe ọjọ́ mi, tó bá tún wà, máa tún fún ẹ nǹkan. Ẹ no, òótọ́ ni mo sọ. Tí bá pè ẹ́ pé, "Àbíkẹ́, ìwọ́dà, mo tún fẹ́ rí ẹ," máa tún fún ẹ nǹkan, but jẹ́ kó jẹ́ pé mi mo máa pè ẹ́, máa pè ẹ́.
Tí n bá tún padà wá, wà tún ṣe tó dáa.
Màá tún freaky account ẹ, ìyẹn tún kọ́.
Ó ti lọ ń gbà yẹn.
Ó ti lọ, ẹ ó ti lọ.
Ó ti lọ, tó bá jórí ọwọ́ yẹn náà ni èmi náà wà nílé.
Kò sí pé à ń bára wa jà o.
Kò sí jà.
Kò sí pé ó tẹ̀bà sí mi lọ́rùn o.
Kò sí ààrẹ bàbí ti báwo nígbà tí mi ò kì í ṣe ọlọ́bẹ̀. Èmi náà wá ibi tí mo fẹ́ tẹ̀bà sí, ibi tí mo ti gbádùn ayé mi ni mò ń wà. Tó bá dẹ̀ ti jẹ́ wípé wẹ̀ visiting nǹkan báyìí, 1 million ni, èmi náà wà lé, mo wà lé bo ní ká ti bẹ̀rẹ̀ báyìí.
Ó ti lọ ni. Ah, kí ló ṣe ẹ?
Sókè ní bedroom wà
Jẹ́ à lọ sókè, à ṣe sùúrù fún mi o, jẹ́jẹ́ lọmọ Èkó mi ń lọ o.
Mo fẹ́ gbé ẹ tàlàyé Mo fẹ́ sáré gbé ẹ débẹ̀ ni, àbí báwo?
No, àìṣe sùúrù. Díẹ̀ díẹ̀ náà ló dẹ̀ máa ṣe, ó dẹ̀ mọ́, èmi ò ní wàhálà tí bá ti ṣe
Ó lè ṣe hú o. Hí hí ó ló máa ṣe.
Ọmọ kan mọ.
Mo gbọ́dọ̀ gbádùn owó.
Àbíkẹ́ o. Àbíkẹ́.
Fantabulous.
Jẹ́ korúkọ orò ọ́. Àbíọ́lá.
Sister mi, ó ti lọ.
Ẹ sọ pé ó ti lọ, tún sọ pé ó ti lọ.
Ó ti lọ.
₦1 million.
₦1 million.
Láì gbé láì fà.
Àníṣe èmi ò mọ nǹkan táwọn ọkùnrin rí lára mi o.
Owó yẹn pọ̀ ni.
Tó ń bá ti kọ́kọ́ rí mi báyìí, bí kán ṣáà máa fowó wẹ̀ mí ni, kán máa fowó wẹ̀ mí ni. Eléyìí náà bó ṣáà ṣe ta tọ́ sí mi lọ́rùn nìyẹn pé sẹ́ àfẹ́mi àfilá, òun fẹ́ tọ́jú mi, òun fẹ́ bà mí jẹ́, òun fẹ́ ṣe gbá, òun fẹ́ ṣàwò. Mo ní à ọ̀gbẹ́ni, ọbẹ̀ tó dùn owó ló pa olówó kẹ̀, kémi gbàgbé owó kíní kan kíní kan, òun máa fowó bà mí jẹ́, kémi lè mọ̀ yìí pé òun ready láti bà mí jẹ́ pan, kémi send account number mi. Mo ṣe send ẹ̀ sí, àfi gbámgbám, 1M.
Eh?
Mo fọ́.
Thanks for coming. ₦1 million.
Mo fọ́.
Tó bá ti wá ń lọ bẹ̀ dáadáa ńkọ́?
Ah, ẹ wo, ẹ wo, but èmi náà mo ṣe tó dáa tó dáa, mo ṣeré fún, mo ṣorí fún dáa.
Mo ṣe trust ọmọ mi.
Mo ṣorí fún.
Ọmọ mi, ọmọ tí ò dọ́rin.
Ah, ẹ wo.
Ó ga o, ṣé wàá yà Àbíkẹ́ ní sùúrù o. Ṣé àwọn ọkùnrin báyìí, ṣé mo kó wọn wọ́pọ̀? Ó máa fún ní close mark dáadáa ní o. Because since èmi ò fẹ́ kó wọ mọ́tò lọ ibì kankan mọ́. O ti dé last bus stop ẹ. Kò kàn ra bọ́ọ̀lẹ̀ ń bẹ́, kò wọlé ni.
Ah, ẹ wo sister mi, ẹ jẹ́ ń bọ́lẹ̀ ń bẹ́ẹ̀, ọkọ̀ ilé ò lọ ibì kankan mọ́. Ah, ó ti gbé mi débẹ̀, ó lóun kọ́ ọ̀fẹ́ máa tọ́jú mi ni, pé bóun ṣe wà yìí, òun ò ready láti fẹ́ ìyàwó kankan sílé, pé tí n bá ṣọmọlúàbí dáadáa, òun máa tọ́jú mi, òun máa bà mí jẹ́, àmọ́ pé kí n máa lọ ní lọ́kàn pé bóyá òun máa fẹ́ mi sílé yẹn, pé kí n kúrò ńbẹ̀. Nígbà tó dẹ̀ ti ń ṣe tó dáa tó dáa fún mi, èmi náà dẹ̀ wò pé ewo ewo ìgboro náà ṣì ń dùn jàre, orí burúkú ni pé èèyàn lọ settle down.
Irú ọkùnrin wa nìyẹn tó wá fún ẹ ládùúrò owó yẹn, tó ní òun ò ní interest, òun ò fẹ́ marry, òun ò fẹ́ ṣe. Ah, ah.
Èmi àti ẹ náà kọ pàdé ni a kò Freaky freaky daddy, àbí kí ẹ ló ń porúkọ?
Kí ló porúkọ rẹ̀ náà? Mi gbọ́.
Freaky freaky daddy.
Freaky freaky daddy. Débọ̀ tó máa ń ṣe "You are doing well."
Ọ̀hìn.
Ọ̀hìn.
Ẹ̀.
Ọ̀ọ̀.
Tó wá gbàgbádá kiri bí alágbádá náà báyìí.
Àbúrò mi yóò dé last bus stop lóòótọ́.
Ẹ̀ẹ́n.
Ah, mm.
Ṣe mọ́ra ni?
Ọ̀, ta ni ọmọ freaky freaky daddy lẹ́kọ̀ọ́ yìí?
Ẹ̀ẹ́n.
Ọkọ single lady, ọkọ single mothers, ọkọ gbogbo obìnrin ni. Tó bá ti rí àyàrá yìí tó ṣe gèlèmọ̀, tó ṣe gẹ̀ǹgẹ̀, tó sì rẹ́yìn náà, ó máa dóbìnrin yẹn dúró ni. Owó ló máa kọ́kọ́ sẹ́ǹsì ẹ̀ kó tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ rárá rárá.
Ẹ̀ẹ́n.
Ó láìkí obìnrin gan o. Bó ṣe wà yẹn, ojúmọ́ ojúmọ́ kan kẹ̀, àárọ̀ obìnrin ọ̀tọ̀, ọ̀sán obìnrin, ó máa ń fobìnrin ló gbà ní fobìnrin pass time ní tiẹ̀. Kò rán obìnrin kò lè má rí lóòótọ́. Ọ̀ ó lè fẹ́, òótọ́ ni, ó lè kó nítorí a máa rọ́gbọ́n dá sí pé ìgbà tó ní change wà lọ́wọ́ ẹ̀, ó lè fẹ́ o.
Ṣó láìkì obìnrin tó yẹn ni?
Ah! Ah! Freaky freaky daddy.
Ẹ̀ẹ́n.
Ah!
Ojúmọ́ kan obìnrin kan.
Àwọn obìnrin mi máa ń torí tiẹ̀ lọ́mọ tó máa ń sọ pé torí tó bá ti rí ẹ, ó máa ah, ó lè fẹ́ o. Ṣáà máa gbowó ọwọ́ ẹ̀kọ́ tèmi kàn fẹ́ nísìnyí ni pé ṣáà rí pé gbowó lọ́wọ́ ẹ̀ dáadáa dáadáa, tó ìmọ̀ ìpò dẹ̀ ń kó láìkẹ́ ń sùn, gbowó lọ́wọ́ ẹ̀ dáadáa kó lè set up ara ẹ̀. Ara fi sílẹ̀, ò lè fẹ́ o. Ò lè cope lájẹ́. Bá tiẹ̀ ní pé bóyá ká wọ́gbọ́n dá sí, ò lè cope o.
Kò sí wàhálà, sister mi. Ah, mo rò pé kí n sílẹ̀ tẹ́lẹ̀ ni pé kí mi máa kọ̀ gbowó ọwọ́ ẹ̀ kí n máa ṣe bọ̀fẹ́ lè tẹ̀sọ́ ẹ̀, èmi máa kọ́ lọ́gbọ́n. Ọlọ́run máa ń gbọ́, máa kọ́ lọ́gbọ́n.
Ah.
Ah, ẹ mọ̀ pé gbogbo nǹkan tí mo retí nìyẹn, kọkùnrin wà kó bàjẹ́ obìnrin, especially àwọn eléyìí tó bá ti jẹ́ olówó yẹn, wọ́n ti believe pé kò sí nǹkan táwọn ò lè fowó wọn ṣe, kò sí nǹkan táwọn ò lè fowó wọn rà. Ah, torí kíni? So torí pé ó ti lówó lọ́wọ́ sí ló ṣe wò pé kó máa fi obìnrin, kó máa fi pààrọ̀.
Òun ló lára ẹ o.
Kó máa mọ́bìnrin, kó máa rí wọn lórí ìkọ́ bí aṣọ.
Àbíkẹ́, fi sílẹ̀. Ah, ṣé o ti sọ tẹ́lẹ̀, olólùwọ̀n ò fẹ́, ìwọ náà dẹ̀ ti agree, fi sílẹ̀.
Ó dà, èmi máa fẹ́.
Àbíkẹ́.
Ó dà, ó Ó dà, ó gbọ́dọ̀ fẹ́ mi.
má fa wàhálà o. Àbíkẹ́, má fa wàhálà o.
Ẹ dẹ̀ mọ̀ mí o, ẹ dẹ̀ mọ̀ pé middle name mi nìyẹn.
Ah,
Àbíkẹ́ wàhálà. Ẹ mọ̀ yìí pé second name mi, èmi máa bá fa wàhálà, máa bá po wèrè.
Jẹ́ kórúkọ rò ẹ́.
Ah, irọ́.
Àbíkọ́, jẹ́ kórúkọ rò ẹ́.
Irọ́ ṣe rí lórí ọ̀rọ̀ eléyìí, èmi máa jẹ́ kó mọ̀ yìí pé Àbíkẹ́ ni mò ń jẹ́, máa bá po wèrè.
Wọ́n á gbógun tiẹ̀, gbogbo àwọn ọmọ tó máa ń ṣe kinní sí, wọ́n máa gbógun tiẹ̀.
Máa gbógun tòun náà, máa gbógun tìyá lájẹ.
Wọ́n lọ association. Wọ́n á fi ẹ́ sàárín. Ara filẹ̀ jọ máa ná owó ẹ̀ bó ṣe ń pín kiri ẹjọ́ máa pín kiri, fi sílẹ̀.
Sister mi, ẹ má worry, ẹ má gbélé gbọ́, máa fìtì náà tiẹ̀. Gbogbo agbádá wèrè tó máa ń fi kiri ìgboro yẹn, Ọlọ́run, agbádá yẹn máa jóná ọmọ lọ́rùn.
Àbíkẹ́, rọra o, rọra o, Àbíkẹ́, rọra.
Fantabulous. How are you?
Fine, thank
You continue the because me too, I like to do exercise. Ah, yes. Wow, it's good. Exercise is good for the body.
Yes, sir.
I look around, I look left and right. I say, this your face that I'm seeing is a new face. I've not seen this face before.
Oh, yes, I am new in the estate.
You are not the estate.
Yeah, sure.
No, so oh, you are joking, no? Because there is nobody, no beautiful face like you in this estate I don't know. I used to mark attendance with them.
Oh.
Yeah. So once I see them like this, I see you.
Identify.
I see you as a special talent.
Yes.
I capture you. We catch them young. You are doing well.
Thank you, sir.
Pẹ̀lẹ́. Ah, Olúwàbí.
Yes, sir.
Ah, no. In fact, o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ah, jẹ́ àwọn exercise yìí.
Okay, oh, important.
Because me too, I will like to be doing exercise. So I want you to come and give me exercise personally. So you are training me, gbogbo joint me, especially down, from down below, you have problem. So if you talk about baba mi,
Screw, wine, grind.
Eh, oh yeah, look, má jẹ́ sọ̀rọ̀ jù, eh? Put your account number here. Oh, what's your name, my dear?
Diva.
Diva.
Yeah.
Ah, màá fi nǹkan tó ń pè ní D. Ọmọ, when you go deep, our lover, e go far, diva. Bàkáǹtì síbẹ̀, put your account there, put your account. Ọmọ kọ́mọ.
Yes, sir.
Ah, I just sent you 500,000.
500,000.
Eh, mo send 500,000 sí ẹ.
Kí ni, sir?
Ah, so that èmi àti ẹ á lè ṣe kí ni, a máa ṣe exercise.
Thank you, sir. Thank you. Thank you, sir. Thank you, sir. Thank you, sir. Thank you. Thank you so much, sir. Thank you. Thank you so much.
Ah, ah, Sọ̀díkì, Sọ̀díkì, Sọ̀díkì ọ̀gbọ́n.
Ó dàbí ẹni pé tí ń ṣe èrè daddy wa. Kí ló ń ṣẹlẹ̀ mí bá yẹn jọ? Kí ni scenario tí mo bá wí? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ o?
Wọ́n farabalẹ̀, farabalẹ̀, má bẹ̀rù, má ṣe. Ẹ Àbíkẹ́, Àbíkẹ́ ọmọlọ́mọ ó ń ṣe exercise. This girl was doing exercise. Mo rí ó ń jog. Èmi náà bọ́lẹ̀, èmi àti dókítà à ń sọ̀rọ̀ lórí fóònù. Dókítà kan mò ń bá sọ̀rọ̀, ó ní, "Daddy, freaky freaky daddy, do more exercise." Now mo pàdé ẹni tó ń ṣe exercise lọ́wọ́.
You know?
Èmi tí mo fẹ́ ṣe exercise. A lè ṣe kí ni a join, a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe exercise.
Ok, exercise lẹ́yìn méjì jọ ń ṣe.
Yes.
Pẹ̀lú ayé tó ń mí lògbàlògbà bí omi dispenser yìí, àbí?
Ẹ̀hẹ́, ṣé o mọ̀ pé this is the weight tí doctor ní kí n máa lift ní bá ṣe ń jog, mo máa lift weight ẹ̀ like a dumbbell.
Ah ah, weight tó máa pa ẹ̀ òun lélẹ̀ tó lift yìí. Bó ṣe ròyìn ẹ náà ni mo bá ẹ. Wọ́n lọ já wèrè gan, wọ́n lọ lórí burúkú ni ẹ̀. Wọ́n ní gba obìnrin òótọ́ ẹ lójúmọ́, wọ́n lójúmọ́ kan obìnrin kan ni. Ẹ̀ ó jẹ́ kí n sọ fún ẹ, freaky freaky daddy, àbí kí ló ti ń pè ẹ́? Ó ti ṣàgbákò láyé ẹ o. Ọlọ́run bá ń gbọ́, ó ti ṣìrìn láyé ẹ o.
Àbíkẹ́.
Ẹ̀hẹ́, mò ń gbọ́ ẹ.
Èmi àti ẹ̀ l'agreement.
Pé kí ni ṣàrẹ́ o?
Èmi àti ẹ̀ l'agreement.
Ọ̀gá, pé kí ló ṣẹlẹ̀ jàre?
Wá wá, èmi ò fẹ́ gbogbo, má gbẹ̀mí lẹ́mi gbóná, má gbẹ̀mí lẹ́mi gbóná. Please, I don't want it. Èmi àti ẹ ti sọ̀rọ̀, mo ti sọ fún bí mo ṣe ń ṣe life mi. This is how I do my life. O jẹ́ sọ́npọ̀ gbà bẹ́ẹ̀, kí ló wá ṣẹlẹ̀ ń sìn?
Ọgbọ́n Sodiq.
Má pè mí ní Sodiq, Ibrahim ni mo ń jẹ́. That's my name.
Ok, Ibrahim ọgbọ́n, ṣo fẹ́ gbọ́? Èmi ò ní gbé ẹlẹ́mìí gbóná, mo máa gbé ẹlẹ́mìí jóná ni. Mi ò rò pé ọmọ ẹni tó ń bẹ ẹ ta Abíkẹ́mà ni mò ń jẹ́. Ó dàbí ẹni pé ó bèrè mi ní gbòòrò. Ṣé ò gbọ́ ògbọ́rọ̀ mi ni? Ọmọ ẹni tí mo jẹ́ ni. Àbíkẹ́ ló ń bẹ ẹ ta náà. Ṣé o rò pé mo bẹ ẹ ṣeré ni? Ṣé o rò pé mo bẹ̀rẹ̀ wá ni? Ìjà ni mo bá wà náà.
Ṣé mo yẹ tó tẹ gbọ́dọ̀ yìí?
Agbádá bò.
Agbádá oní stone.
Agbádá ná.
Agbádá oní stone.
Agbádá ná. Agbádá ilé.
Àṣàkẹ́ àbí kí ló pe ra ẹ?
Àbíkẹ́ ni mò ń jẹ́ sẹ́.
Àṣàkẹ́ ni ẹsẹ̀.
Ọ̀gá, má yí mi lórúkọ padà. Ah, Àbíkẹ́ ni mò ń jẹ́. Agbára orí burúkú yìí máa fi já, máa dáná sun. Kí ló ń ṣe ẹ́?
Fi ṣàfàṣọ mi lẹ̀.
Ṣo fẹ́ gbọ́? Ọ̀gá, Ọlọ́run ti tó wẹ̀rẹ̀ inú mi. Ó ti pẹ́ wẹ̀rẹ̀ inú mi jáde. Ọlọ́run máa bẹ́ẹ̀ lọ ságbádá orí burúkú ẹ̀ yìí. Mi ò pọ̀ ní wèrè tútù rí. Wèrè gbígbóná lọ use mọ́. Mo fi wèrè tútù wọ̀ ní.
Yí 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 Àbíkẹ́.
Sodiq, iléyá.
Ẹ ilé yà nìkan kan, Kérésìmesì ni. Ìwọ mi ló fẹ́ padà nù àbí fẹ́ pa mí dànù? Ẹgbẹ́ o, ẹgbẹ́ o.
Now lap me for Maruwa go enter.
Two flexing on the beat.
Níbo láì fòun wà láyé Blackberry.
So, like I said, any of you that anybody tó bá ti jó jù láàrin yín, the best dancer, we get 500,000.
Hello, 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 ẹ jọ̀ọ́, kí ló ń fàjọ̀dún bí? Ẹ ń ṣàjọ̀dún ni, kí ló ń ṣẹlẹ̀ ń bí?
Àwọn ò máa ṣàjọ̀dún, báwa máa ṣe máa ń flex nìyẹn, this is flexing.
Ẹ ń flex.
In the building.
Ẹ ń flex. Kí ló dé tí gbogbo ẹ máa ń ṣe ìgbà ìgbà bí ẹ̀rọ ní sí bàbá? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀lé wá ṣùrù mọ́ bí ẹ̀rọ àbáyìí? Kí ló dé, ẹ fẹ́ pa ni? Kí ló ṣẹlẹ̀?
Excuse me.
Daddy wa, kí ló ṣẹlẹ̀ bí?
Excuse me.
Excuse me, ẹ mo ti excuse ẹ náà, kí ló ṣẹlẹ̀?
Àbíkẹ́, Àbíkẹ́, kí ló ṣẹlẹ̀?
Kí ló fariwo bíi tí báwo? Kí ló ń ṣẹlẹ̀ mí báyìí? Kí ló dé?
Kí ló ń ṣẹlẹ̀ bí ti báwo? Ṣé wọ́n ló nílé ni tó ṣe máa bèrè pé kí ló ń ṣẹlẹ̀ nínú ilé mi? Wá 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 wá, gbọ́, jẹ́ kó dẹ̀ pé o. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe party mi lálálẹ́ Friday nínú ilé mi. In fact, ọjọ́ mi gan tí kò bá kí n ṣe Friday, mo máa pe àwọn ọmọ tó burú wá, máa pè wọ́n, àájó, àámu, àájẹun. Torí ilé mi ni. Wá, ṣé Mo invite ẹni tó fi kò ń ṣe fault ẹ, idiot tó jẹ́ kó wọlé síbí tó ń béèrè stupid question lọ́wọ́ mi nìyẹn.
Ní sùúrù.
Wá, má bẹ̀rẹ̀ òṣì o, mo mọ̀ pé mo kìlọ̀ fún ẹ láti bẹ̀rẹ̀, má bẹ̀rẹ̀ òṣì o.
Ní sùúrù, gbogbo ṣe ń ṣòṣì tó ṣe ń ṣorí burúkú rè lálálẹ́ Friday, ṣòfẹ́ kẹ́mi ẹ̀yìn pin ni?
Èwo ló
Ṣé kẹ́mi ẹ̀ pin yìí kiri àbẹ́wò?
Ìwọ ló lẹ̀mí, ìwọ ló lẹ̀mí. Mo rò pé ní òpè ṣá. Hello, play that music for me, jọ.
Ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan. Ṣe rí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó wà lẹ̀ kò láriwo lọ, ṣó ti yé yín? Kò láriwo lọ rárá àti rárá. Mo dijú mi, mo dijú mi kí n tó là kí gbogbo àwọn ọmọ yìí kọ́ pòórá.
Àbíkẹ́, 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 ẹjọ, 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 Àbíkẹ́, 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 mo bẹ̀, mo bẹ̀, má dijú because òun fúnra ní stress ni lansing la so that wàá lè mingle mọ́ wa.
Hello, tó bá dijú yẹn, ojú yẹn á fọ́. You must be stupid. Sórí ẹ̀ pẹ́jà.
Níyè mi náà.
Nílé mi ló ní pé òdìjú káwọn ọmọ kúrò. Ṣé ilé tó gbà fún mi? Àbí òṣìṣẹ́ ọ̀rọ̀ wá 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 wá, mi ìfẹ́, èmi ò live life mi báyìí o. Mo sọ fún ẹ, èmi ò sí tó màrí o, mi ò sí girlfriend o.
Kò sí problem.
What's wrong with you?
Àwọn ọ̀rẹ́ kọ́ máa jó lọ.
Music.
Bó ṣe wà, ẹ jó lọ nù sàárẹ̀ yìí ni o. Ẹ jó lọ nù sàárẹ̀ yìí. Púpọ̀ ní àtọ̀lẹ̀ tí wọ́n bára yín, kò sí wàhálà mọ̀ bọ̀.
Ẹ tó fún mi jọ.
Èwo ni fún òwúlò ní ìta lè fi ṣàṣù? Èwo ni fún òwúlò nínú yín tá a bá fi ṣàṣù lálẹ́? Èwo ni fún òwúlò tá a bá fi ṣàṣù lálẹ́? Ó dà kórí ìta gbogbo yàrá ìjà wẹ̀rẹ̀. Ọkọ̀ sí lọ́jà rẹ̀. Èwo ni fún òwúlò nínú yín tá a bá fi ṣàṣù?
Àbíkẹ́, Àbíkẹ́, mo mi láìpẹ́ ọwọ́ tó gbé wa. Kí ni gbogbo ètò ṣe yìí sí? Gbogbo ètò ṣe máa hurú wà tó wì kó dáná. Àwọn ọmọ alágbàríkà àdé ń flex àgbẹ̀ nǹkan tó mú ẹ̀mí wa gùn. Ó dẹ̀ believe pé you can just walk in. This one called for. This one called for. Mo hate it. Don't treat me. Debo, see your life outside. See your life outside. Mo sọ pé ọjọ́ tó bá ti ń kóyàn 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 kóyàn, you will kó wèrè. Look at the wèrè you go now.
Ràkúnmí, kò ní dáa fún yín.
Who is Ràkúnmí?
Ẹ̀yin ni.
Who is Ràkúnmí?
Ẹ rí bẹ́ẹ̀ ṣe rí ni.
Báwo ló ṣe rí?
Ok, ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan, Ràkúnmí.
Ṣọmọ bẹ́ẹ̀ mi àti Débọ̀ ṣe jọ jẹ́?
Ràkúnmí.
Ṣọmọ bá ṣe jọ jẹ́?
Ràkúnmí, sórí kan náà àwọn ọmọ yẹn ni mo fẹ́ lò fún ẹ láti fi ṣàsùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀ sí tí gbogbo wọn ti fẹ́ lọ bí atẹ́gùn yẹn, ìwọ tó wà mí náà ni màá lò fún ẹ, ifú ẹ máa fi ṣàsùn lálẹ́ kò ní yà á jẹ́ máa bàjẹ́. Àbúrò ṣì rẹ̀, àbó ṣì rẹ̀, débò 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 ṣì rẹ̀ ló pẹ̀, àbó ló ń ṣì ní yín ni, àbẹ́ ń ṣì rẹ̀ ni, kò ní yẹ, kò ní yẹ yín pàtó.
Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo, Àbíkẹ́. Àbíkẹ́, ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́.